Paso on the sea, Paso lórí omi. Welcome, sir.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀yin paparazzi.
Ìsìlákẹ́ bẹ̀rẹ̀ because àbíkẹ́ lọ sáàrin yẹn because kọ́nù méjèèjì ni o, ẹ bá dúró báyìí tó máa block àwọn tó wà bẹ́ẹ̀.
Ọyẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Àkọ́kọ́, màá kọ́ kí Ọlọ́run bá ọba ìlẹ́kẹ́ ọlá, àkí Ànábì Muhammad, àádẹ́kì Jésù Kristi náà torí àwọn onígbàgbọ́. Èmi fún èmi o, ẹlòmíì o, fún èmi, èmi ò lè kọrin bí ẹ má bínú. Bákẹ́lẹ́ mi ti ń retí pé ó máa kọrin, èmi ò lè kọrin bí. Why? Àwọn FIPAN èèyàn mi ni wọ́n, àní ògbó ńlá, ògbó ńlá, ògbó gíǹgì nínú ẹgbẹ́ yẹn lọ̀rọ̀ pọ̀. Mo rò pé mo rí ṣe òun bíbá yìí, wọ́n rà pé mo rí ṣe òun kẹ́ mo lè rí ẹni tó jí òun rí àwọn àgbààgbà ẹgbẹ́ mo rí wọn bẹ́ẹ̀. Èrè àsàlátù, Ọlọ́run á wà pẹ̀lú ẹ lọ. Gbogbo béèyàn bá ṣe lè tó ọdún máa láṣẹ everybody náà rè. Ẹ má jà àti ẹ má kọ̀kọ̀ àti Buhari ó máa kú. Torí kò sí nǹkan tó fẹ́ jẹ mọ́ lẹ́yìn nǹkan tó jẹ yẹn. Nǹkan tó tún lè jẹ ikú ni. Oyè kan tó lè fún táwọn fún Buhari RIP. Kọ́nà jẹ́gẹ́ mi ẹ̀kú mi èrò kúrò. Ọ̀rọ̀ pọ̀ lẹ́wù tí èmi àti ẹ̀jọ́ wà àti bí ọ̀rẹ́, bí pàdí, bí promoter. Iṣẹ́ tí ọ̀rọ̀ pọ̀ bá mi ta, tó bá mi polówó, tó jẹ́ kí gbogbo òlù gbọ́, iṣẹ́ bíi méjì mẹ́ta ni. Napoli like Lagos. Mo rò pé everybody ló mọ bí record yẹn ó ṣe tà tó. Ẹnu ẹ̀dẹ̀ ní Ọlọ́run bá ṣàṣẹ. Torí òun ló ta, òun ló ń polówó ẹ̀. Napoli like Lagos, Napoli like Lagos. Tó bá táwọn èèyàn rà lónìí tó rà lọ́la, everybody ṣe wà ní listening sí náà rí bí i orin máa dùn, orin máa dùn. Torí ó ń polówó ẹ̀ fáwọn èèyàn ni. Torí ẹ̀ ló náà ṣe máa ń sáré pé ọ̀yọ̀pọ̀ yọ̀pọ̀ gbogbo ọjà ẹ̀ ló ń tà. Paso on the sea, òun náà ló tà. Mo rò pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo ṣe eré iléyà kan. Eré iléyà kan wà tí mo ṣe lọ́nà Agége àbọ̀nà kí wọ́n porúkọ ọ̀nà bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, tó gbé wá fún wa, ọ̀rọ̀ pọ̀ ló gbére yẹn wá bí àbíjọ́ kẹta léyà àbílẹ̀ gbà ìtúnú àwẹ̀ ní àbí. Ẹ̀hẹ́. Òun ló gbé ṣòwò yẹn wá. Ẹni tó ní ibẹ̀ yẹn wá Paso bọ̀ kò mọ bó ṣe máa rí Pasuma. Ọ̀rọ̀ pọ̀ máa ń bá wọn polówó hòtẹ́ẹ̀lì yẹn sọ wọn àfàlẹ́ lọ́wọ́ pé àfẹ́ ní Pasuma àfẹ́ kó wá kọrin bí. Bẹ́ẹ̀ ni ní fìdí máa yẹ. Ọ̀rọ̀ pọ̀ jẹ́ èèyàn kan tó ẹgbẹ́ tó bá fẹ́ báyìí ṣe, ó máa ṣe gbogbo ẹ̀ tẹ̀mítẹ̀. Oníyẹ̀yẹ́ ni o, àwọn kọ̀lẹ́ẹ̀gì ẹ̀ náà mọ̀ wọ́n mọ̀ aláwàdà aláwàdà ni ọ̀rọ̀ pọ̀. Tó bá fẹ́ bá ẹ ṣe, ó máa bá ẹ ṣe tinútinú, á bá ẹ ṣe tí tọkàntọkàn pé àjọ wà ní. Ẹnujọ́ mẹ́ta yìí mo sọ pé olóyè Napoli like Lagos ti pọ́dún 10 lọ́wọ́ ẹ̀, ó ti jọ ọdún 10 lọ, bá ń pè master master ẹ̀ wò.
Mo ṣe jẹun lórí Napoli olóyè wa wọn ní ìṣèjàre. Torí irú èèyàn tó jẹ́ nìyẹn, ó máa sọ máa ìdẹ̀ fún ẹ straight. Mo ń ṣèwọ̀n tó tọ́jú nǹkan fúngbà díẹ̀ tí mi fi mọ̀. Tábà péjọ síbí lẹ́nìí, tá à ń ṣèdárò èèyàn wa, ẹni wa, àwa náà máa lọ máa ṣèdárò àlójọ kan. Kọ́nà jẹ́ kọ́dún jìnnà síra wọn. Gbogbo alájọ ń gbàdúrà bẹ́ẹ̀. Sọ̀kọ́ tẹ́mi lè sọ pé bí lèmi lẹ́kùn tẹ́mi pẹ̀lú ọ̀rọ̀ pọ̀ wà ó pọ̀ jù kí n wá bọ́ sórí stéèjì yẹn, kí n máa kọrin, kí n máa jó. Táwọn èèyàn kan bá wò ẹ tó bá ní sẹ́ńsà ọ̀gá kí ló ń ṣe pàṣẹ òkú ọ̀là pé nǹkan ṣọmọ ẹlẹ́ yóò mọ̀ fún ti dàgbà sá. And ibi táwọn kan ti máa place ẹ pé ó fún wọn lẹ́bẹ̀ẹ́ àwọn gbàdúrà fún ọ làwọn kan ti máa gbà bọ̀bọ́ yìí máa pé 55 years ní November. 55 ló ń jó bí òkú ọ̀rẹ́ ẹ̀ báyìí. 55 ò kéré, àánú ò kéré ìṣe ìmọ̀ nígbà tí 55 bá bọ́ síbi tó ti ń sin òkú ọ̀rẹ́ ẹ̀ tó ń jó.
Grandpa òkèrè nú ayé.
Èmi sọ pé mi ò lè kọrin bí ẹ má bínú. Ẹgbẹ́ fíbà Ọlọ́run á rọ̀ yín lójú.
Àmín.
Ẹ̀yin ọ̀rẹ́ mi yan ẹ̀yìn bí ẹ̀ tó á rọ̀ yín lójú. Ìyàwó àtọmọ Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run á dúró tì yín. Kò sí kan tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ wáyé ẹ bá máa sin láti sìn di next year kò lè padà. Ẹ gbà kan tó sọ fún mi. Because ẹ̀kan ní láti ṣe ní pé àwọn èèyàn tó súnmọ́ kọ́kọ́ ràn yín lọ́wọ́. Kọ́mpìnì ẹ̀ tó wà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.